Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n tún jáde láti wá pọ́n gbajúgbajà olórin ní Akínọlá Michael, tí àwọn mìíràn tún mọ̀ sí Aláyọ̀ Melody Singer sí, níbi tí ó ti tẹ́ pẹpẹ ètò rẹ̀ ọlọ́dọọdún Mercy Concert. Bí ó tilẹ̀ jẹ́ wípé èyí ni ìgbà àkọ́kọ́ tí gbajúgbajà Akínọlá Michael Aláyọ̀ Melody Singer yóò tẹ́ pẹpẹ ètò rẹ̀ ní ìlú Èkó, ṣùgbọ́n ìyàlẹ́nu ni wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n gbéra tí wọ́n sì rìnrìn àjò láti òkè òkun àti káàkiri ibi gbogbo láti wáyé gbajúgbajà yìí sí. Ọjọ́ orin, ọjọ́ ayọ̀ gbáà ni fún arákùnrin yìí, bí Alhaji Pasuma àti ọ̀pọ̀ àwọn olórin tí ń kànlù sí níbàdí tí òun pẹ̀lú sì mòore. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Ìbá ṣe pé kò máa sàmì ẹ̀ṣẹ̀, Ọlọ́run, ta ló lè dúró? Ìdáríjì bẹ́ lọ́dọ̀ rẹ o, káwa kó lè máa bẹ̀rù rẹ. Àwa dúró dolúwa o, ọkàn wa dúró dolúwa o. Ọwọ́ ńlá tó jagun ayé mi tí ó mú mi dání. Ọwọ́ ńlá tó jagun ayé mi tí yóò mú mi dání. Mo wá kíyọ, mo kíyọ, mo ronú ibi tí mo ti ń bọ̀ o. Èmi ronú ibi tí mo bá dé. Ibi tó mú mi lọ, ọgbọ́n orí mi ò gbé, ìmọ̀ inú mi ò gbé, ó kọjá òye ènìyàn. Kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe. Kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe.